Ìwúre àgbà, record Gbóyèga Làwà tuntun ni mò ń gbọ́. Mo ti wà kárìdèwé pẹ̀lú ẹ̀. Iṣẹ́ rédíò kéékèèké tẹ̀ ṣẹ̀ ń bẹ̀rẹ̀ bọ́lọ́dún alágẹ̀lú béèyàn ṣe é lo dáúlà. Wọ́n ṣe presenter dáadáa ni lójú rẹ̀ yìí ṣe é wobíwobí. Sọ pé gelu wọ́n ti fún un lówó ọdún. Wọ́n yọjú sí mi ẹ̀sìkìsà ẹ̀bùn ọdún títí wà ńlẹ̀. Wọ́n bá ti ń pààyàn lé àti bí wọ́n bá ti ń fàbùkù kààyàn, ibo ló yẹ kéèyàn ó dúró sínú méjèèjì? Alágẹ̀lú àti tàwọn báńkì àmì tó tóbi jù pẹ̀lú competition. Wọ́n tó tó fún tèní pè ní ọ̀rọ̀ àgbà. Ọ̀rọ̀ àgbà ni mo ti fẹ́ sọ̀rọ̀ lórí tí wọ́n pè ní ọ̀rọ̀. Ọ̀rọ̀ a máa pààyàn o, ọ̀rọ̀ a sì máa lààyàn. Ọ̀rọ̀ lọ́là mí níbi tí n ò mọ̀ pé n ó dé láyé, ọ̀rọ̀ ló gbé ń débẹ̀. Ọ̀rọ̀ mọ sọ tí mo pàdé You Fit Fly ó kẹ́ẹ̀dé. Ọ̀rọ̀ ni mo sọ pàdé ẹ̀. Ó ń sọ fún mi wípé yóò mọ pàdé ẹ̀ lówó tí mo lè fún yín o, ṣùgbọ́n ẹ ronú gbogbo bí ó bá wù yín lágbàáyé tẹ́ ẹ bá fẹ́ lọ láyé. Ó ti di ṣíṣe. Ó ti gbé ń lọ Dubai, gbé ń lọ sí Jerusalem lẹ́ẹ̀mejì, ó ti gbé mi lọ sí Jordan lẹ́ẹ̀mejì. Nǹkan kan tí wọ́n bẹ̀ fún yín ọ̀dọ̀sẹ̀ tí ń bọ̀ kan tí ó ṣẹlẹ̀ rèé. Bí ó bá wù mí tí mo fẹ́ lọ láyé, ó ṣe físà ṣẹ̀ǹgẹ́ á sì mí mi ò ní lò ó ráàyè. Máa wòra mi jọ tí mo tí ojú ìlú èbó tí ń dá mi lọ́rùn. Mo lọ ìlú èbó láyé, mo ní wọ́n bá ń change ticket mi gbà mo lóṣù kan tán, ọ̀sẹ̀ 2 kún. Ǹjẹ́ mo lè lọ ibì kan kí n lo ọ̀sẹ̀ 3 ń bẹ̀ mọ́ láyé? Àbí mo lè lọ ibì kan kí n lo ọ̀sẹ̀ 2 tán? Ibi ọba ti pẹ́ jù, bóyájọ́ 10 fẹ́ ta sí i. Wùmí ọ̀sọ́fà fún un. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o. Iléeṣẹ́ You Fit Fly, ọ̀rọ̀ ni mo sọ tá a fi pàdé. Ọ̀rọ̀ ni mo sọ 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 nígbà tí mo wọ ewì mọ̀ọ́mọ́ ké. Ọ̀rọ̀ là á fi kéwì. Mò ń ké, mò ń sọ̀rọ̀, mo sọ̀rọ̀ pàdé Kọ́ládé Àlàbí ọmọ ọba lóde Òṣù. Tẹ́mi kà kún ọ̀gá mi lé tó táyé mi. Ọ̀rọ̀ àgbà, pélé ọ̀rọ̀ àgbà ni mo ti fẹ́ sọ̀rọ̀ lórí tí wọ́n pè ní ọ̀rọ̀. Ọ̀rọ̀ a máa pààyàn o, ọ̀rọ̀ a sì máa lààyàn. Ọ̀rọ̀ lọ́là mí níbi tí n ò mọ̀ pé n ó dé láyé, ọ̀rọ̀ ló gbé ń débẹ̀. Ọ̀rọ̀ mọ sọ tí mo pàdé You Fit Fly ọmọ Ògún kẹ́ẹ̀dé. Ọ̀rọ̀ ni mo sọ pàdé ẹ̀. Ó ń sọ fún mi wípé ọjọ́ mo pàdé ẹ̀, bàbá ń ò lówó tí mo lè fún yín o, ṣùgbọ́n ẹ ronú gbogbo bí ó bá wù yín lágbàáyé tẹ́ ẹ bá fẹ́ lọ láyé. Ó ti di ṣíṣe. Ó ti gbé ń lọ Dubai, ó ti gbé ń lọ sí Jerusalem lẹ́ẹ̀mejì, ó ti gbé mi lọ sí Jordan lẹ́ẹ̀mejì. Nǹkan kan tí wọ́n bẹ̀ fún yín ọ̀dọ̀sẹ̀ tí ń bọ̀. Àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ rèé. Gbogbo bí ó bá wù mí tí mo fẹ́ lọ láyé, òun ló ṣe físà ṣẹ̀ǹgẹ́. Á sì mí mi ò ní lò ó. Máa ní wọn ráàyè. Máa wòra mi jọ tí mo tí ojú ìlú èbó tí ń dá mi lọ́rùn. Ọdún tí wọ́n kọ́kọ́ lọ ìlú èbó láyé, mo ní wọ́n bá ń change ticket mi gbà mo lóṣù kan tán, wọ́n tún fọ̀sẹ̀ 2 kún. Ǹjẹ́ mo lè lọ ibì kan kí n lo ọ̀sẹ̀ 3 ń bẹ̀ mọ́ láyé? Àbí mo lè lọ ibì kan kí n lo ọ̀sẹ̀ 2 tán? Ibi ọba ti pẹ́ jù, bóyájọ́ 10, ọgbọ́n wo mo fẹ́ ta sí i? Tébù mi ọ̀ sọ́fà fún un. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o. Iléeṣẹ́ You Fit Fly, ọ̀rọ̀ ni mo sọ tá a fi pàdé. Ọ̀rọ̀ ni mo sọ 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 nígbà tí mo wọ ewì mọ̀ọ́mọ́ ké. Ọ̀rọ̀ là á fi kéwì. Ewì mò ń ké, mò ń sọ̀rọ̀, mo sọ̀rọ̀ pàdé Kọ́ládé Àlàbí ọmọ ọba lóde Òṣogbo. Mi kà kún ọ̀gá mi lénìí. Òun ń pè mí lọ́rẹ̀ẹ́ òun. Òun là pàdé bí ọ̀rẹ́. Èmi níwọ lọ̀gá mi. Torí tí wọn mọ̀, ìwọ lọ tọ́ka mi sí. Òun lọ já mi sí presentation line ká máa sọ̀rọ̀ lórí rédíò. Ẹ̀ ń bá wa wù kó sọ pé òun ọ̀lọ́gàá. Ọ̀rọ̀ mọ sọ dé rédíò Ọ̀ṣun lóṣogbo, Òṣogbo ìlú Aró, ìlú Àkùkọ Ọ̀ṣun. Ọ̀rọ̀ ni mo sọ débẹ̀. Ọ̀rọ̀ ni mo sọ dé Òkè Tasẹ̀ nílé Ifẹ̀. OSBC rédíò FM tó kọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dálẹ̀, Òkè Tasẹ̀ ló wà nílé Ifẹ̀. Lórí òkè gàgàrà ni wọ́n dá OSBC sí. FM wọn wà nílé Ifẹ̀ ńjọ́ náà. Ọ̀rọ̀ mo sọ débẹ̀ o. Ọ̀rọ̀ ni mo sọ dákúrẹ́ olóyè mẹ́kùn. Ọ̀rọ̀ mo sọ dé rédíò Àdàbà lákúrẹ́. Ọ̀rọ̀ mo sọ dé rédíò Nàìjíríà FM, ìyẹn Positive FM Àkúrẹ́. Ọ̀rọ̀ mo sọ débẹ̀. Ọ̀rọ̀ mo sọ dé OSRC, ìyẹn lákúrẹ́ olóyè mẹ́kùn. Ọ̀rọ̀ ni mo sọ débẹ̀. Mo sọ̀rọ̀ títí dọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ Fresh FM. Mo sọ̀rọ̀ délé akéde, ilé akéde lọ́dàn lóṣù lọ́tẹ̀mí ń fa. Mo sọ̀rọ̀ dógùn rí.
Mo sọ̀rọ̀ dé Rédíò Lagos lẹ́kọ̀ọ́, ilé akéde lọ́dà lóṣù lọ́tẹ̀mí ń fa báyìí là á wí, báyìí là á sọ. Èyí tẹ̀ ń tẹ́lẹ̀ bí ọmọ adìẹ àgíríkì yìí, ẹ sá kọ́ wọn bí wọ́n ṣe é wí, bí wọ́n ṣe é wí nì. Àìsọ báyìí láfẹ́fẹ́, báyìí là á sọ. Àwọn ilé akéde wọn já mi. Yínká Ayéfẹ́lẹ́ lọ já mi sí international level. Fresh FM ni mo ti mọ̀ pé èèyàn lè máa sọ̀rọ̀ Nàìjíríà kó sì máa já sí dọ́là fún Nàìjíríà. Kó máa sọ̀rọ̀ Nàìjíríà, ó máa pa dọ́là látòkè òkun. Ayé Yínká Ayéfẹ́lẹ́ ò ní bàjẹ́, lọ já mi síyùn. Wọ́n tọ́lọ̀ ń fi borí gbogbo ẹ̀ tó fi dé gbogbo ẹ̀ ládé. Lágelú ni o. Ṣẹ̀kẹ̀rẹ̀ owó yẹn ján wọ́n ján, àlùbáríkà tó pọ̀ pé èèyàn jókòó téèyàn balance tán yányán. Lágelú mo ti balance. Ẹ rí i pé ńjọ́ kan Bùràtúndé wà ń bì. Mo á ní Bùràtúndé o, Bùràtúndé o. Mo ní Bùràtúndé, mo ti balance tán yányán. Bùràtúndé ń ṣẹ́jú sí mi gẹ́gẹ́ bí àgbàlagbà kankan. Mo rí ńjọ́ náà tó bà ń lẹ́rù. Aláàtì kan worí aago mi gbàgà. Ọjọ́ Wednesday lọ́bọ́ sí, n ò lè gbàgbé. Mò ń present lọ́ọ́ ni. Ha, èmi náà ìran mi ò dé ìrí. Mo ní Bùràtúndé o, Bùràtúndé o, mo ti balance tán yẹ́yẹ́. Kábíyèsí Olódùmarè, níjọ́ wọn ọ̀hìn mo sunkún wọ bíi ni tí mo wo gbọ́ ẹ̀ báyìí pé ah, ibi mo tún á padà sí, torí kò síbi ọjọ́ ń lójú bí ibi mo ti ń bọ̀. Àwọn NRC ilé wa sì tún tì mí wáyé ṣébi tí ó ti dáa fún mi. Bọ́lọ̀ ń lọ tẹ́rù ń bà ọ́ àjẹ́ eléyìí.